Hello everyone, welcome to Toyeen Talks. Wow, it is all about Baba Legba, Baba Legba ọ̀rọ̀, òróró ọ̀rọ̀, right? Ó jáde fún àwọn ex team ẹ̀ lọ́hùn, especially Àlùjọ. Ah, ó ga o. Méjì ni bàbá yín gé sí. Thank you for watching. Till I will see you in my next one. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣó ti yé? Inú òun gan máa dùn ni, because no, kò sẹ́ni tí ò mọ̀. If gan ìgbà tó ń bọ̀ ọ̀rọ̀ àǹtí Tóyìn tó ń fọ̀rọ̀ kìíní, ṣé kò mọ̀ọ́tọ́ ni? Ó mọ̀ọ́tọ́ náà, ó mọ̀ọ́tọ́, ó mọ̀ọ́tọ́. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ jẹ́ ká ẹ pẹ̀ píì. Kí ni mo sọ fún yín? Ẹ pẹ̀ píì. Ẹ ṣe kí ni? Ẹ pẹ̀ píì. Ẹ lẹ́gbàá o, lẹ́gbàá o, kíní kan Libya ló wọ̀. Mi ìfẹ́ mọ ẹni tó fẹ́ pè, ẹni tó fẹ́ pè wọlé tó máa sọ pé ah, òun mọ máa yẹn, èèyàn burúkú. Ìwọ tó mọ̀ mí ló máa náà pè mí ló pè ó lè mọ̀ mí. Mi ń jáde, má máa jáde Friday ni. Wọ́n á ti lọ síbi iṣẹ́, mò ń dé inú ìlú, kò sí rírìn jáde ní ìlú yìí. Àfọwọ́n tó bá ń jẹ́ pé òun tó ń ṣe fàájì. Èmi ò dẹ̀ ń ṣe fàájì. Ṣẹ́ni tí òun fagbó? Mi ò ń fagbó, mi ò ń fa sìgá. So kí ló fẹ́ fi sọ pé máa jáde? That is the reason. Bẹ́ẹ̀ ni, ṣẹ́ẹ̀dì gbogbo wọn tó bá ti wá fún Jòbótúlà, no forgiveness o. Ẹ má kí n tàn fún, ẹ má kí n tàn yín. Á kàn máa pé ọ ń tan àjọ máa tanra wa jẹ ní ohun tó yẹ ó mọ̀ ń ṣẹlẹ̀. Bó ṣe mo dẹ̀ hàn pé bóyá ẹni yẹn náà ṣe wà yẹn, òun náà ń ṣe kí ni, òun náà mọ ohun tó ń ṣẹlẹ̀. Sábàbí sábà ni. Tó o bá ti lè sọ pé o ò bá Jòbótúlà ṣe, o ti ní problem. Ṣó ti yé yín? O ti ṣe kí ni? O ti ní problem. Ṣó ti yé? So òun máa ṣe ń sìn ìgbà mélòó, ìgbà mélòó, ìgbà tó bá máa dé báyìí, tó bá máa ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ń sún mi nínú àwọn tó yẹ pé ìgbà tí ọ̀rọ̀ bá máa padà dé, tó bá máa padà ṣẹlẹ̀, tó yẹ pé a máa wo kíní, because èmi mo jẹ́ èmi ni, o ò lè kó sínú mi. Mi ì lè ṣe pé torí mo fẹ́ tẹ́ ẹ lọ́rùn. Ìgbà tí mo rí pé bẹ́ẹ̀ ò pé mi mọ́ pé mo ti, in fact, irọ́ tí mo ti ń pa jù gan, ó ti ń fẹ́ máa fẹ́ tì mí. Ohun mo ṣe wò pé owó wo lẹ fẹ́ fún mi? Àwọn tó ń kówó wá, tó ń kówó, mo lé wọn dànù. Ẹ kó rí burúkú lọ, kò ní dá fún yín. Ẹ̀yin olórí burúkú ní depression, ẹ kó wèrè lọ, kò ní yẹ yín. Orí wíṣí alẹ́ wà níbẹ̀ yẹn, ẹ ń kówó fún mi pé kìnìún. Ẹ gbọ́ ọmọ yín jáde, ẹ gbé fóònù lé ọmọ yín lọ́wọ́, ẹ ń sínwín ni. Ẹ mo lè bá a ṣe ojú ẹ̀, ṣùgbọ́n tí n bá máa bá a ṣe ojú ẹ̀, èmi máa rí screwdriver àti kí n rí ọ̀pọ̀lọpọ̀ sledgehammer. Ojú yẹn ti tiny ju wípé mo mọ̀ pé ah, ẹni tó ń slim ṣó yẹn, wọ́n máa rẹ́rìn ní kí máa bá mi rí bàbá yìí o, ó ń gbérù bọ̀ látẹ̀yìn ni o. Tí n bá rí sledgehammer, màá try láti rí sledgehammer. Tí n bá rí sledgehammer àti bí ọ̀tá pìàpìà, kí n rí bí acid, kẹ́ẹ̀dẹ̀ bá mi wá cotton wool, gbogbo àwọn èròjà tí mò ń sọ wọ̀nyí, ojú ẹ̀ ó máa á mọ́ ju òṣùpá lọ. Sledgehammer yẹn, màá kọ́kọ́ máa fi òun àti screwdriver, màá máa fi tap ẹ̀ láti bí kọ́nà ojú báyìí, màá fi gbá gbá gbá. Tí n bá ráyè gbá wọnú èyí tó fẹ́ fade tán yẹn, tí bá ẹ̀yin ará mi ẹ̀ dá o, ẹ̀yin ará mi yóò dá o. Ẹ wá ọ̀dẹ̀, ó tún wá lọ sákojú, ó tún lọ sákojú tèmi, ojú tèmi tó rí wọn ẹ tó jẹ́ pé first grade ojú lèmi mú. Onífítà ẹ, ọkùnrin onífítà sọnù. Gbogbo fọ́tò tí mò ń kó jáde tó jẹ́ tèmi, a lo fúta, a lo fítà, a lo sìrìntà, a lo bẹ̀rùntà wèrè. Ẹ òun náà fẹ́ ṣe bíi, ó fẹ́ ṣe bíi Mohbad. Òun náà fẹ́ máa kọrin. Tó bá tiẹ̀ máa kọrin, èmi ọmọ Adékọ́lá gẹ̀ẹ́jì rẹ̀.
Lórí burúkú, olórí gbẹ̀rígbẹ̀, pàṣọ gbẹ̀rígbẹ̀. Ọlọ́run, ṣé o tí mo ń ṣe fún ọ yìí? Bàbá yìí, ṣé kò ní depress báyìí? Ṣé kò bàbá yìí, ṣé kò ní depress? Ọlọ́run jẹ́ kó ṣe ra ẹ léṣe o. Pẹ́lẹ́ pẹ́lẹ́ ẹ lẹ́gà fi ara yẹ ojú àlìfọ́ lójú kejì. Tí n bá owó tó dẹ̀ fẹ́ dákẹ́, ẹ fẹ́ kówó yẹn tún wọgbó. Ẹ ká fọkàn náà ká jẹ́ kó tiẹ̀ ṣòro. Ìwọ omi ojú ẹ̀yẹn gan gbọ́dọ̀ ta síyàn lára, fáírọ́ọ̀sì ni. Omi ojú yẹn kò gbọ́dọ̀ ta síyàn lára, fáírọ́ọ̀sì ni. So nǹkan tẹ́ ẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ ti ń pinch mi ti pẹ́. Mo dẹ̀ ń dá mọ́ra, mò ń dá mọ́ra. Ẹ ti ń pinch mi ti pẹ́ tán, gbogbo èèyàn dẹ̀ rí i pé bọ̀bọ́ yìí ń ṣe sùúrù tó. Ifu gan olórí tíìmù kejì tún ó tún pàkíyèsí pẹ̀lú bí màmá ń ṣe bá mi wí tó. Mi ò ṣe kí ni, mi ò gbé ẹnu òkè lu tìsàlẹ̀ kí n sọ pé kí n sọ. Mi ì ṣe kí ni, kí n sọ pé kí ni, mo gbójú kò ń bẹ́ẹ̀ ni mo kúrò. Still náà ẹ fi sáìdì ọ̀dọ̀ mi sílẹ̀, kí ló fà á? Àmọ́ agbára dání. I don laugh tire. Ẹ má ì tí ì rẹ́rìn. Ṣé kí n ṣe fún yín díẹ̀ sí ni? Ah, kí ni àwọn èèyàn máa ti wọlé gan kẹ. Ẹ ọba ni ẹ tó bá yọ máa padà, tó bá padà wà ń kọ́, ẹ jẹ́ kí n padà sí 20 mi. Ẹ ìgbà ló ní ìgbà ló nígbà ń lò. Ṣé ẹ̀yin fẹ́ máa bú mi kí ẹ̀yin máa ríyàn kémi máa ríyàn ni? Ṣèbéyàn náà lọ́jọ́ máa jọ wò wá, àjọ wa fúnra wa ni. Tẹ́yìn yín tàṣì bá wà, tẹ́yìn tẹ́ ẹ jẹ́nu wọn, tẹ́ ẹ jẹ́nu wọn, tẹ́ ẹ bá wà ń bí, ẹ má comment. Ṣàrọ̀ra wà, má wọlé. Mò ń fún yín ní ot ni, má wà comment, má jẹ́ kó rí ìṣúwọ́sì yẹn torí 10 10,000 yín ó ní rí gbà o. Kò sówó lọ́sọ̀ọ̀sẹ̀ mọ́ o, ẹ́ńjìnì ò pọnwó mọ́ o, ó doṣooṣù. Ibi tẹ́ ẹ̀ ti bá gbọ́n nìyẹn. Ó di kí ni? We are here. Ẹ̀ẹ́n, àṣepé ohun tí ò jẹ́ kí ẹ fẹ́ fi kinní lẹ́rìí pé mo gbọ́dọ̀ fi lágbájá, mo gbọ́dọ̀ fi pawó, mo gbọ́dọ̀ fi tàmẹ̀dù, mo gbọ́dọ̀ fi pawó. Ẹ̀ẹ́n, àṣekó dùn báyìí. Bobby J, ṣé kí n kọrin fún yín ni? Kí n kọrin? Ṣé kí n kọrin fún yín ni? Mi rò kan aráàbí yìí wọ́n ò gbádùn ṣáàtì alẹ́ yìí. Tẹ́ ẹ bá gbádùn ṣáàtì alẹ́ yìí, ẹ ní mo wá sà. Ẹ má jẹ́ kí n rí mo wá sà. Ẹ jẹ́ kí n rí mo wá sà. Tẹ́ ẹ bá gbádùn ṣáàtì yìí, ẹ jẹ́ kí n máa rí mo wá, mo wá presence sà, mo wá sà. Ẹ jẹ́ kí n tiẹ̀ rí, ẹ jẹ́ n rí. Ẹ̀yin mélòó lẹ wà ń bí? Ah ah, kíní fíìsì ń lọ sókè o. Ẹ̀ẹ́n ah we are present sir. Mo ti máa ti ń rí I just kí ló ń ṣẹlẹ̀? Bobby J, ẹ ṣe sùúrù, ẹ máa explain fún yín comment section. Mo wá, mo ti ń rí mo wá o. Mo wá, mo máa rí mo wá kẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ́sìn. Wọ́n ní mo ṣe kinní yẹn fún wọn, mo tún tọwọ́ yẹn bọ̀ wọn, mo tún ṣe kinní yẹn fún wọn. Ó yá, let's go there. Lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń sá mi lórí mi ń wú. Mo dẹ̀ ń wá promoter tó máa promote mi. Èmi gan mo ti di CEO, mo ti wà níbi ọ́n dẹ̀ ń bú mi burúkú burúkú mẹ́ kó tó wọ́n ó bá dọ̀ láǹsì wọ́n tó máa bẹ̀rẹ̀ sí gbé obituary fọ́tò ra wọn jáde sí i. We love you gbẹ̀rígbẹ̀, we love you Jobotula. We love you nana nana nana. Ah! Wà á ló béèrè tóbi, orí ẹ ti dàrú, ó fọ́ kékeré gbàǹlà, ó rò pé gbogbo wọn tó bá ń bú ni ó gbọ́dọ̀ máa, gbogbo wọn tó bá ń bú ló gbọ́dọ̀ máa ṣe ẹnu yẹ́mẹyẹmẹ sí ẹ. Ṣó o rò pé gbogbo wọn tó ṣó rí ìtajà èmi àtẹjọ́ ń tàjọ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mò ń gbádùn ẹ̀. Ìtajà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, èmi ń ṣe kí ni, mò ń gbádùn ẹ̀.
Kí ni mo sọ fún ẹ? Èmi ò fẹ́ kó o ṣe show. Tó bá ti ń bẹ̀rẹ̀ show ẹ, ṣá máa ṣe calling show straight. Ìtò ṣé ẹ rí gbogbo ohun tẹ́ ẹ ṣe fún gbogbo tẹ́ ẹ ṣe fún ẹ̀pà gbọ̀ngbà yẹn? Ẹ Jésù ló gọ̀ tó jẹ́ kọ́kàn òun ànábì ó jagun ni. Ẹ get it right. Ṣó ti yé yín? Èpè yẹn ẹ ṣe, ẹ ṣe calling show. Ìwọ tó mọ calling show náà ṣe lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ, ìwọ náà ṣe. Ìjọ tí ọ̀rọ̀ títí ẹ bá dé ibi ìbàyìí náà láti máa stream ẹ̀, ibi yìí láti máa stream ẹ̀. Ìyẹn pé àwa gan ọ̀rọ̀ wa tiẹ̀ lè gba, a sì lè jẹ, a sì lè fún àwọn èèyàn gan náà ni pé ó yẹ stream, ẹ stream wa, ẹ stream wa. Jobotula, ó mọ tó ń ṣe ẹ. Ṣé o tíyẹn bá ti jẹ́ oníkàǹkàrà tó jẹ́ pé bí olè ọ̀kánjúwà ẹ, ọ ò ní fẹ́ gbọ́ ẹ. Àárín ara yín lẹ má máa ti gbọ́ra yín. Ó yẹ kó o jẹ́ kó máa stream show ẹ ní, ṣùgbọ́n ẹ kì í fẹ́ kọ́ bu yín níbòmíì. Ṣé ó ti yẹ? Sorry, ẹ wo, ẹ bú èmi o, ẹ bú mi o. Èmi àti Múnkẹ́ o, kí làjọ ń kẹ́ o, bàbá Fúnkẹ́ ló ń kẹ́ o, kí làjọ ń kẹ́ o. Ẹ pẹ̀lẹ́, pressure ti wà, pressure ti ṣe kí ni, pressure ti wà. Ẹ wo bí ìbẹ́ bó ṣe wà lẹ́nu ẹni tí wọ́n ń kiss. Èèyàn kan á dẹ̀ kiss eléyìí, á ná làáfíà. Èèyàn kan á dẹ̀ kiss eléyìí, á nù ń gbádùn ayé. Èèyàn kan á kiss eléyìí, kò dẹ̀ ní di oṣó màá ló. Tókè àti mọ́ńkẹ́, àwọn kan máa gbé lagasi logo báyìí ni pẹ̀lú champagne gidi. Ah, inú wọn máa dùn burúkú burúkú ni. Mo rí ẹnìkan tó ń náà ń kaskọ́ọ̀sì, ẹnìkan kaskọ́ọ̀sì kẹ ìwọ ṣáìdì ibi tó wọ́n ti lọ bá wọ àwọn ọ̀kọ́ ti wá bá wọ ìwọ má wọ, wọ́n ti wá bá wọ pé jọjọ má sórí eléyìí. Èmi nágídí ẹ máa tán ara yín jẹ. Kí ni mo sọ fún yín? Ẹ máa tán ara yín jẹ, máa fa ṣóòkì yín títẹ́ máa fi kú ni. Ẹ̀yin tẹ́ pé tension ti wà lára yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, tó bá tún dàrin ọ̀sẹ̀, gbogbo ìtẹ́ ti ṣe, tẹ́ ti ṣe, tẹ́ ti ṣe, ẹ̀rí bí mo ṣe bàjẹ́ lónìí, màá tún jẹ́ kẹ́ tún ṣe mí, kẹ́ tún ṣe mí, kẹ́ tún ṣe mí. Tó bá tún dàrin ọ̀sẹ̀, màá wá fún yín díẹ̀. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún fún yín. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ni mo máa jẹ́ kẹ́ máa sunkún every every week, every every week. Party lẹ́yìn lè ṣe, ṣé ó ti yé? Zisin lèmi lè ṣe àti ẹ́písòdù. Àájọ ṣe kí ni, àájọ máa fira wa pa ni. Gbogbo wa náà láti jọ ní fọ́tò lórí Facebook. Bó gbé fọ́tò mi sí kinní, èmi náà gbé tiẹ̀ síbí, màá yà kinní sí, màá kọ orúkọ sí, màá gbẹ́nu ẹ sí. Kò sí ní tí ò ṣe é ṣẹlẹ̀ mọ́. Bó ń wẹ̀ kó fúláàgì, kò sí fúláàgì kankan kinní kan mọ́. Bí àwọn tíìmù kejì náà ṣe ń kùn náà làṣẹ máa kùn. Ẹ fẹ́ sunkún kú, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lẹ́ máa máa sunkún. Ìjẹ́sàn burúkú burúkú tí wọ́n máa gbọ̀n yín rèé lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹni tó bá ẹ tún lè ẹ lè announce ẹlòmíì kò tún join ní omi, torí mo ti ẹ̀ wò pé èmi àtàntí Tóyìn ládàgbára abẹ yẹn mú. Ìgbà tí Last King àti àǹtí Mopé náà wà ń bẹ̀, gbogbo ẹ̀ bó ṣe dúró kí gbogbo nǹkan ẹ̀ ṣe dúró. Nígbà tí gbogbo nǹkan mẹ́rin yìí lọ ń kọ́, ibẹ̀ wá dahoro. Ṣùgbọ́n wọ́n sì ń ṣe bíi pótò, ṣùgbọ́n kò tó. Wọ́n sì ń ṣe bíi pó wà, ṣùgbọ́n kò wà. Dey play. Dey play. Kí ni mo sọ?
Dey play. Ẹ wo ẹnu bọ̀bọ̀ yìí, ó dẹ̀ ń kẹnu sóbìnrin. Ṣùgbọ́n anyway, ẹnu tó ń kọ sóbìnrin, ẹnu tó ń kọ sóbìnrin, ó ti taṣe lá, ó ti fi jorógbó, ó ti fi, ó ti aláì aláì, ah! Wàláì, ó mà dá kéèyàn ní pọ́lísì yìí. Ah! Àwa tó bá rí ibù gan, girlfriend mi tó bá tiẹ̀ rí fọ́tò òun gan, tó bá tiẹ̀ ṣèṣì tó rí ń pé ẹni yìí àná ọmọ máa ń bẹ̀ ni. Ah, ó ti tó, ti wà òkè. Ìta bá rí pa láìkì báyìí, bóyá ó lọ wá ikùn ti lọ bojú òbò mọ́lẹ̀. Ah, ọmọ gbẹ́rẹ́ ẹsẹ̀ ẹgbẹ́ kan lọ ṣe sọ́jú, jẹ́ kó lọ kó ọ̀rá kiri. Ah, mi ò ń jẹ́ṣẹ́ gígé ní ilẹ̀ pani tí máa lè gbé, tí máa lè gbé, tí máa gbé ẹ dání báyìí janto báyìí, máa wá ẹ máa ṣe wàhálà dání, máa ṣe wàhálà ìyẹn kí ni. Ah. Ah. Ẹ wo ẹ̀yin èèyàn mi, tó bá pé 2 hours, ẹ ká jẹ́ kó jẹ́ 2 hours, àti wà ní 1 hour 42 minutes. Ṣé ti yé? So èèyàn kan ò lè máa dọ́gbọ́n tan àwọn èèyàn kan jẹ. Ẹ ẹ fẹ́ ta ló ń fẹ́? Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run má bà tèmi jẹ́. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ kọ́fà kò ṣe kọ́fà. Ẹnì kan kò sí gbogbo yẹn. Wọ Jòbótúlà, máa fẹ́ pa ẹ́. Kí ni mo sọ fún ẹ? Máa fẹ́ pa ẹ́. Nígbà tí mo sọ ń gbogbo ìgbà yẹn, àwọn èèyàn kọ́kọ́ rò pé mo ń parọ́. Mo ní wọ́n lọ kó fọ́tò mi fún yàn, wọ́n náà fẹ́ fi ṣiṣẹ́ ìkórìíra. Gbogbo yín ló ń mo mọ̀ kọ́ wọn kan gbàgbọ́. Ẹ jọ, ṣẹ́ni tó máa pe Jésù tó máa ní kí ànábì wàá gbà òun? Ẹ jẹ́ yẹ ká yọ sọ láàrin ra wa. Ǹjẹ́ ṣó lọ síbi tí Jésù ti máa gbà òun tàbí ó lọ síbi tí ànábì ti máa gbà á? Iṣẹ́ wo lẹni tó fẹ́ kànábì gbà òun? Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló fẹ́ ẹni tó fẹ́ kí Jésù gbà òun? Iṣẹ́ wo ló ń ṣe? So ẹni tó bá wá ń tanra ẹ̀ jẹ, tó bá ń wò wípé òun jẹ́ bákan, kò sí bákan kankan nínú kinní kan. Àpọ́nlé làwùsá, àpọ́nlé ni málà, Haúsá làwùsá ń jẹ́. Ẹ máa ń wò pé bí àwọn ará àta kan pé kinní kan. Èmi ní poison, mi ò dẹ̀ ń kó mi kóbìnrin jẹ pé mi kó kinní ẹ̀ jẹ pé o beauty, ó ṣe kinní, ó wà sexy kinní kan, ó bá àná mú àtọmú ẹfẹ́lẹ́dẹ̀ ni. So kò ń ṣe gbogbo ẹ̀dá tí ò bá ti ń sọ̀rọ̀ náà ni kò burú. Ẹwẹ́ ń tó fi ṣe last man for, last man for tó ní òun lọ kọ́ṣẹ́ ọ̀rọ̀. Ẹ imagine last man for yìí, ó náà wà ní ibi tí wọ́n ti ń ṣe empowerment. Ìwọ ló ń ṣe fún àwọn, ló ń mú àwọn obìnrin tó bá ti ráyè bá sùn, ló ń mú wọn wá. Ṣùgbọ́n ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́, ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́, ọ̀gá yẹn ní ìdìrànlọ́wọ́ ń gbà yẹn. Ẹ jọ, kí ni ọmọ Jòbótúlà kí ló ṣe lásìkò gbà yẹn? Kò render help kankan fún un because ó mọ̀ pé òun gan òun sì ń tìrògó ni. Ó sì ń ṣe kí ni? Ó sì ń tìrógó ni. Gbogbo bí kí ló kọ àáfàá súnà, gbogbo bí yẹn ṣe ń bó ṣe ń dìde tí gbogbo wọn jọ ń ṣe kíní kiri yẹn, ta ni ò bá tẹ̀lé bàbá yẹn bí òṣòun? Ṣùgbọ́n kò ní àǹfààní lára. Kò ṣe kíni, kò ní àǹfààní lára. Ohun tí mò ń sọ yìí, òótọ́ ọ̀rọ̀ burúkú ni mo sọ o, ṣùgbọ́n bitter ni. Òótọ́ ọ̀rọ̀ tó bitter burúkú burúkú ni. Ṣùgbọ́n nígbà tí bàbá yẹn wá ráǹfààní gbà tán, ẹ àbí ẹ má náà wo ṣó ẹ wo gbogbo ẹ dey play.
Ẹ̀yin tẹ́ ń stream wa, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Owó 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 ayọ̀ ló máa jẹ́ o tẹ́ ẹ bá lóore o.